Ẹ tún kú déédéé wòye. Àtúndé o, àtúndé o. Ẹgbìnrin ọ̀tẹ̀ kúkú lọ̀rọ̀ Nàìjíríà. Ìlú Àbújá la tún wà yìí o. Ó tún ti ń ṣẹlẹ̀ l'Àbújá o, ó tún ti ń ṣẹlẹ̀ l'Àbújá. Ẹ̀sẹ̀ à ń bẹ́ ń bí kọ́ mọ kó sì mọ gbìyànjú ajé bí tó bá kàwé dépò kan tó tún fẹ́ tẹ̀síwájú, tó mọ pò táwọn òbí òun wà, ó lè wáṣẹ́ náà kó mọ fi ran rẹ̀ lọ́wọ́. Àti tó kàwé jáde gan. Mẹ́wàá ṣẹlẹ̀ l'Àbújá o. Iṣẹ́ lọmọ wá lọ, ojú méjèèjì ló fọ́ bọ̀ o. Ó wáṣẹ́ lọ Àbújá, ó sì fọ́ lójú bọ̀. Ẹ wo, kò dùn lẹ́nu mi. Èmi nìkan kọ́ ni mo níyọ̀ létè, gbogbo ara lóyin lẹ́nu. A ní ọ̀rọ̀ ọ̀hún sojú ẹ̀ gan pàtó. Ẹ jẹ́ wọn sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ kú kalẹ̀.
Ẹ wá sá, mo kí gbogbo ilé. Orúkọ mi ni Sunday Joshua Kayode. So mo wà ní ìlú Ìbàdàn ni mo ti ń ṣiṣẹ́. So ní around January lọmọbìnrin kan pè mí, ló sọ fún mi pé iṣẹ́ wà ní Àbújá ní Gwagwalada, pé iṣẹ́ kan wà níbẹ̀, pé àwọn wọ́n ń produce diamond and silver, pé so pé iṣẹ́ wà níbẹ̀, pé wọ́n need àwọn staffs, pé kí n apply fún. Mo béèrè gẹ́gẹ́, mo ṣèwádìí pé kí ni iṣẹ́ tán wo náà ń ṣe àti pé bo ni kí ni wọ́n ṣe ń bẹ̀. Ó dẹ̀ ṣàlàyé fún mi pé Malaysia ni iléeṣẹ́ yẹn wà, pé ṣùgbọ́n branch ni ó wà nílùú Àbújá, pé kí n send àwọn credentials mi, pé kí n apply. Èmi sì kọ́kọ́ sọ pé mi ì fẹ́ ní interest. Ó wá ní dọ́là ni wọ́n san, pé wọ́n á open domiciliary account fún wa, pé wọ́n á dẹ̀ máa fún wa ní 150,000 twice in a month. Ṣùgbọ́n tí mo gbọ́ yẹn, mo
150,000 twice in a month.
Thousand dollar, $150,000 twice in a month.
Eh? One hundred and $150.
$50. Yes, twice in a month.
Á jẹ́ $300.
Á jẹ́ $300.
In a month.
In a month. So mo wá wò pé yes, eléyìí tó mú ìtẹ̀síwájú dẹ̀ tún jẹ́ kí èmi náà débi ìlépa mi nínú ayé, yóò jẹ́ kí n tètè débi tí mo fẹ́ dé. So mo wá gbìyànjú, mo send gbogbo àwọn credentials mi fún un. So ó dẹ̀ láwọn ti bẹ̀rẹ̀ processing ẹ̀. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2, kí n má bọ̀ ọ̀gùn, ó ní láti Malaysia, àwọn á ti fún mi ní gbogbo informations pé tọ́lọ́ kí n lọ́mọ gbàdúrà, tọ́lọ́ bá jẹ́ kán mú mi. Èmi náà kún fún àdúrà lóòótọ́ pé ọ̀rọ̀ ọ̀nà oríire ni. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, mo rí alert, mo rí email nínú email mi. Wọ́n sọ fún mi pé àwọn ti gba gbogbo credentials mi ní Malaysia, pé àwọn dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, kí n máa múra sílẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún, mo kódà mo dúpẹ́ pé ah, Ọlọ́run ṣe, ọ̀nà àbáyọ ti wà. Mo ní báwo wá ní, ìgbà wo ni kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́? Ó ní kí n tún ní sùúrù, pé wọ́n á tún fún mi ní ọjọ́ àti tán bá ti approve iṣẹ́ yẹn. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 again, mo tún rí email mi nínú inbox mi pé àwọn ti gbà mí sí iṣẹ́ o, kémi report ní ìlú Àbújá, pé kò sí pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n fi date sí, which was February 3rd ọdún tá a wáyé. So mo pẹ́ ọmọbìnrin yẹn pé mo ti rí ilé bábá bábá, ó lọ́lọ́run ṣeun, ó ní mo kú oríire. Ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ tán ní kí n wáyé ni màá wà, pé ṣùgbọ́n kí n máa kó ₦600,000 bọ̀.
Ìyẹn ọmọbìnrin yẹn ló sọ bẹ́ẹ̀.
Ìyẹn ọmọbìnrin yẹn ló sọ bẹ́ẹ̀, owó Nàìjíríà. Mo wá sọ fún pé ah, tí mo bá ní ₦600,000 gan-an, Ìbàdàn mo wà, màá mo láwọn kankan tí màá ṣe pé mi lè rí owó yẹn. Ó ní kó ṣe bó ṣe yíyá, bó ṣe kankan, pé kí n wá, pé ọ̀nà àbáyọ ni mi lè rí. Mo ní mi lè rí. Ó ní ó dáa, pé èló gan ni mo lè rí? Mo ní mo sì lè rí bí 200,000, 150, pé màá yá gan ni. Ó ní kí n wá yá. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan, ó pè mí, ó ní báwo ni? Mo ní mo tẹ̀ tí London. Ó ní kí n máa bọ̀, ṣùgbọ́n owó tèmi ti wáyà yẹn lọ sí bí 200, kí n máa wọkọ̀. Mo mú ọkọ̀ ìrọ̀lú Àbújá, adé Àbújá. Ọmọbìnrin yẹn pàdé mi, ó dẹ̀ mú mi lọ sí ilé. Mo béèrè kí n tó gbà, mo ní kí náà yẹ fowó yẹn ṣe, tó ṣe bí wọ́n fẹ́ gbà wá síbi iṣẹ́ ni. Ó wá sọ gbólóhùn kan, ó ní accommodation fees làwọn máa ń pè é, pé tó n bá débẹ̀ pé màá ṣáà máa sùn bì kan. Èmi náà wáyé pé òótọ́ ni. So mo wá, ó wá ní pé owó yẹn náà, nínú owó yẹn náà ti fi ṣe open domiciliary account fún wa, pé wọ́n á dẹ̀ fún wa ní passport nínú owó yẹn, pé àwa náà ni wọ́n á lo owó yẹn fún. Mo ní òkè, kò sí wàhálà. Mo ní owó tí ò wá pé bó la fẹ́ ṣe, gbogbo owó tó wà lára mi pátápátá tí n bá ṣe sáré jọ kò ju 150 lọ. Ó lóun ti bá kan lára àwọn HR ń sọ̀rọ̀, pé wọ́n láwọn ó yá mi ní owó yẹn sí tí ó fi pé, ṣùgbọ́n tó bá ti di month ending, àwọn ó yọ. Àwọn ní kò sí problem. Òun ló jẹ́ kí èmi náà tẹ̀lé dé ìlú Àbújá. So bàtà dé ìlú Àbújá sà, ní ọjọ́ kejì, mo notice pé wọ́n fi mí sínú yàrá kan. Yàrá yẹn, wọ́n kàn ju bí ẹni lẹ̀, àwọn ẹni Haúsá yẹn wọ́n jùlẹ̀. Mo bá wa mẹ́fà nínú yàrá yẹn, èmi sì keje wọn.
Inú ibẹ̀ náà la ti ń toilet, ibẹ̀ náà la ní ṣe. Wọ́n á rí pé, ah, mo fẹ́ bọ́ síta, wọ́n á ní kí n má bọ́ síta. Wọ́n á ní kí ni mo fẹ́ ṣe. Mo ní mo ṣẹ̀ fẹ́ lọ. Wọ́n ní rárá, pé anything tí n bá ní, tí n bá nídìí, àwọn tó àwọn ẹ kí n máa sọ̀rọ̀, àwọn ló ń provide fún mi. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, jẹ́ ká lọ sí company, aago 9 ni mo rí nínú Gmail mi. Ó ní kí n má worry.
Ìyẹn obìnrin yẹn?
Ìyẹn obìnrin yẹn. Ó ní kí n má worry, ní òun ti pe HR, pé because international company ni, pé ó dẹ̀ pọ̀ gan, pé so pé kí ẹ lè tètè dá wa lóhùn. Wọ́n ní kí èmi ṣe transfer owó yẹn sí àkáǹtì yẹn. Mo ní rárá. Mo ní ṣé company account ni? Ó ní company account ni. Mo ní fóònù mi ò lè ṣe transfer because mo ti wà suspicious pé there is something hiding. So mo ti ń fura pé kí ló ń ṣẹlẹ̀. Mo ní rárá, mo ní pé àfi tí n bá dé báǹkì. So fún tó yà mí lẹ́nu Ni mo tó lè ṣe pé màá lọ ṣe ní báǹkì.
Ẹ tó lè ṣe transfer.
So tó yà mí lẹ́nu pé bí a ṣe bọ́ọ̀sì tàbí ká lọ báǹkì, àwọn méjì náà fi lé obìnrin yẹn pé kájọjọ lọ kán monitor mi débẹ̀. Mo wá rí i pé ah, nǹkan kan ti ń ṣẹlẹ̀, kò sọ́nà àti báyọ̀ mọ́. Wọ́n tẹ̀lé mi dé báǹkì. Inú báǹkì yẹn náà mo ti ṣe transfer sí àkáǹtì yẹn tí mo dẹ̀ ní prove ẹ̀ lọ́wọ́. Tó bá ṣe parí báyìí, wọ́n ní ká máa bọ̀ wá ọ́fíìsì. Gbàtà dé ọ́fíìsì tán sọ báyìí, mo rí i pé three bedroom flat ni, wọ́n dẹ̀ fence ẹ̀. So bá ṣe wọlé, wọ́n béèrè NIN, mo fi wọ́n NIN ní mi dà, mo rí ẹbí tí wọ́n béèrè pé kí n fẹ́ ṣe. Wọ́n fún mi níṣẹ́ báyìí, wọ́n ní kí n wọlé. Bí mo ṣe wọlé, mo rí èrò tó pọ̀, young and àtobìnrin àtọkùnrin, young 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 guys, mo rí wọn tán pọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn níbi information ká ibo lélẹ̀. Wọ́n ní kí mi wọnú ọ́fíìsì. Nígbà mo wọnú ọ́fíìsì, wọ́n ní ṣe mo ti sanwó, àfi proof yẹn wọ̀n wọ́n. Nígbà tá a dé proof yẹn, wọ́n ní kí ni mo wá ṣe? Mo ní mo wá ṣiṣẹ́ ni. Wọ́n ti send mi ní email, wọ́n ní mo qualify, wọ́n ti wo gbogbo credentials mi. Máa yẹn ní òkè pé kí n ní sùúrù, pé kí n calm down. So pé n tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ni company yẹn wà lóòótọ́, pé ṣùgbọ́n ibi náà ni màá ti ṣiṣẹ́. Mo iṣẹ́ wo làá máa ṣe? Máa yẹn wá mú báyìí wá tìwé, ó wá ya ó fún mi báyìí. Bó ṣe ya ó yẹn, ó lé mi lélẹ́yìí o, pé iṣẹ́ tí mo wá ṣe lélẹ̀, pé mi lélẹ̀ o. Mo lókè. Ó wá ní, ó wá ya right leg báyìí, ó wá ní ẹnìkan náà lélẹ̀ o, pé màá wẹ́ ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ bí. Ó tún ya left, ó ní màá wẹ́ ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ bí. Gbogbo tó ń sọ yẹn ti wá orí mi ti ó pé kí ló ń ṣẹlẹ̀. Mo sáà ń wọ ọmọbìnrin yẹn, mo bá ti wojú ẹ̀, á ní kí n calm down. Máa yẹn wá ní 600,000 náà sọ fún mi àbí? Mo ní ẹ. Ó ní tí n bá ti san 600,000 yẹn pé àwọn máa register mi, àwọn máa fún mi ní TC. Mo wá béèrè lọ́wọ́ máa yẹn pé ẹjọ́, kí ló kọ company yẹn gan? Pé Quest International. Mo sáà ń wo bí this is a three bedroom flat ló máa kí lè máa yẹn wá ní rárá, pé QNet làwọn ń ṣe ń bì. Mo ní mi ò ní interest pé wọ́n ní rárá o, pé eléyìí gan màá máa rí dọ́là, màá máa rí anything. Gbogbo bí mo ṣe ń try láti engage ẹ̀ sọ, ẹlòmíì ò tún gbà lọ́wọ́ máa yẹn, wọ́n tún ẹlòmíì ò tún wọ suit, máa yẹn ó dìde, ẹlòmíì ò tún wọ bílé, á tún continue. So mo wá rí pé wọ́n pọ̀ jù mí lọ, pé mi lè rìn ní kankan tí mo fẹ́ ṣe fún wọn bí ju pé kí n cooperate pẹ̀lú wọn. Mo wá cooperate. Wọ́n wá ní 600,000 yẹn, tí n bá ti rí pé màá wá pe àwọn tó bá jẹ́ tí mo bá mọ̀ lórí fóònù mi, àwọn bá mi tweet WhatsApp mi. So màá pẹ̀lú mi, màá invite ẹ̀. So ẹni yẹn náà máa gbé 600 wá kí n táwọn báwọn ṣe tàn mí débì, pé èmi náà tẹ̀ lómi náà ni. Pé tí n bá ti wá tẹ̀ lómi, ẹni yẹn náà débì.
Wọ́n gbà pé àwọn tàn yín débẹ̀ ni.
Wọ́n gbà pé àwọn tàn mí.
Pé kẹ́yìn náà tún tẹ̀ lómi.
Pé kémi náà tẹ̀ lómi. Wọ́n ní strategy làwọn ń pè, pé kì í ṣe irọ́. Tó mo ní irọ́ ni, pé Christian ni mí. Wọ́n ní rárá, wọ́n ní kò ń ṣe irọ́, pé strategy ni, pé mi náà tẹ̀ lómi. Tí n bá ti wá tẹ̀ lómi, tẹ̀ náà bá ti wá gbówó wá, àwọn wá gbé owó yẹn sẹ́wọ̀ ọ̀tún, àwọn gbé sósì. So àwọn wá fẹ́ mi ní dọ́là, màá gba, màá rí dọ́là nínú àkáǹtì mi. Mo ní èló ni màá rí? Wọ́n ní màá rí within $20 to $100. So mo wá ń wò pẹ̀lú mentality mi pé owó tẹ́lẹ̀ màá rí gan kò tí ì tówó tí mo gbé wà. Àwọn àní ara o, pé kò tán síbẹ̀ o, pé àwọn yẹn náà tún wá tan àwọn míì, àwọn míì yẹn náà ní méjì méjì nísàlẹ̀ ti ọ̀tún, méjì méjì mi nísàlẹ̀ òsì. So táwọn yẹn bá ti táwọn ẹlòmíì, táwọn yẹn ti sanwó yẹn, èmi ó tún rí ẹ bí 200,000 owó Nàìjíríà again. Pé bá bí wọ́n ṣe mọ tàyàn lọ nìyẹn, bí màá ṣe mọ owó nìyẹn. Mo wá rò pé this is a wasted effort, but kò sí kan tí mo lè ṣe jù wọ́n ní kí n sign. Wọ́n dẹ̀ dùn mọ́ mi lọ́rùn pé yá kí n sign. Mo dẹ̀ tọwọ́ bọ ìwé. So bí wọ́n á ṣe wá kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni oyè mi ẹ̀ṣẹ̀ wá ń sí. Mo wá rí onírúurú àwọn èèyàn tá a pọ̀ bẹ́ẹ̀ nǹkan kan báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà bá mi sọ pé àkí má worry, ilé owó lélẹ̀, ilé kíní kan ilé. Mo bẹ́ẹ̀ lèmi wá rò pé this thing cannot work. Ṣùgbọ́n bí mo ṣe ń ròyìn yẹn, wọ́n fi èèyàn méjì tì mí. Ọmọbìnrin yẹn wà lọ́dọ̀ mi, àwọn méjì kan náà wà lọ́dọ̀ mi. Gbogbo ibi tí mo bá gbẹ́sẹ̀ sí, àjọjọ́ ń gbé ni. Tí fóònù mi bá ring, wọ́n á béèrè pé ta ló mi?
Ta ló ń pè Ọ̀hún?
Tí n bá sọ pé ìyàwó mi ni, ṣe é pé ìyàwó tó sáà pọ̀ controversial pé bó o níbẹ̀ o. Wọ́n á sọ fún mi pé ẹni sọ fún mi pé gbogbo ẹ̀ dáa, pé lóòótọ́ ni. Èmi náà sì pé ó dáa lóòótọ́ o, Kódà mo ráwọn èèbó, mo rí kaba yẹn náà, Ọlọ́run ṣe ń wo, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Tí n bá fẹ́ yàgbẹ́, àwọn ní ń dáná fún mi níbi tó lè dé, wọ́n full monitoring. Mo wá wò pé the only thing tí mo lè ṣe sà ni pé kémi náà belong, kí n darapọ̀ mọ́ wọn torí Kí n play along, kí ara kí ẹ̀mí mi lè gùn ní àárín yẹn.
Kẹ́ play along.
Èmi náà tá use mọ́ àwọn àjọ ń ṣe ní kúkú èdè sà. Ẹ mo lọ ọ̀sẹ̀ kínní, nígbà táwọn pé mi náà ti wá ń pé mi ò lágídí mọ́, mi ò gbé sójú mọ́, wọ́n ti fi mí lẹ̀ torí ojoojúmọ́ ni àwọn ènìyàn ń wọlé. Yes, Alhaji, tábà nínú bí pálọ̀ tá à ń sùn, a tó 50, a sùn bí ọmọ àwọn bí àwọn alúṣà báyìí, àwọn bí tán bá wà mosque báyìí, a sùn jálajàla báyìí ni. So táwọn bá ti ní ẹnìkan tí ń bọ̀, àwọn títí mẹ́yàn méjì bọ̀, gbogbo wa ẹni tó sá sí tọ́lẹ̀tì, ẹni tó sá sẹ́yìn. So bọ́n ṣe mú yẹn bọ̀, yẹn náà mọ̀ pé yes, building náà mú wá yìí, tán fi tán wọlé, tán bá ti gbowó lọ́wọ́ ẹ̀ báyìí, inú bá tún pé ah, lábàájọ mọ̀ sùn pálọ̀ padà. Síbẹ̀ lèmi tí wọ́n á ń pè pé mo ní láti kúrò níbí. Mo wá wo ọgbọ́n títí tí mo lè fi kúrò níbí. Mo wá dọ́gbọ́n gbà tán ti pé àmì ti balẹ̀, mo wá chat ìyàwó mi.
Ẹ̀ sí nínú àwọn tí wọ́n ń sọ mọ́.
Wọ́n sì sí, èmi ti promote. Kódé mi gan ti ń bá wọn tí wọ́n ṣẹ̀dé sọ̀rọ̀ pé ìfọwọ́balẹ̀ ilé owó níbí lóòótọ́. Ibẹ̀ mo ti wá rí àṣírí, Aláàjì, wípé kì í ṣe 600,000 gan ni wọ́n gbà, 1.5 million ni àwọn èèyàn ń gbé wá. So ẹni tí ò bá ní 1.5 million, wọ́n á ní kó pe ilé tí wọ́n sọ fún mi náà, kémi náà pe ilé. Tó bá ní mọ́tò, àwọn tó wà lọ́hùn, ẹlòmíín pé òbí wọn ó fẹ́ travel out ní, òbí send owó, ẹlòmíín ó ta mọ́tò, ta lé, ta ọ̀nà, ta everything, wọ́n á send owó yẹn sí wọn títí títí tí tówó yẹn ó fi pé. So bẹ̀rẹ̀ mo sábà pé ah, 1.5 kò tún ṣe 600 mọ́, ọ̀sẹ̀ ti da. Èmi náà wá ń wo bí mo ṣe fẹ́ kú láàrin wọn. Mo wá sọ fún ìyàwó mi, mo chat ẹ̀ pé n tí wàá ṣe ni pé wàá wá record voice note fún mi wípé ilé tí mò ń gbé o, landlord ti lé mi jáde o, wàhálà ti dé o, pé nǹkan kan báyìí o, pé so that kí n mọ bọ̀ ń lé o. Ok, bó ṣe wá bá mi ṣe, mo wá lọ bá wọn lọ́fíìsì, mo wá sọ fún wọn pé ẹ jọ̀ọ́ ẹ, mo ti níyàwó, mo ti lọ́mọ ẹ, ìyàwó mi dẹ̀ ti pè mí, ẹ̀gbọ́n tí ìyàwó mi sọ, wọ́n dẹ̀ gba fóònù yẹn, wọ́n gbọ́, wọ́n ní ha. Mo ní dẹ̀ owó tí mo gbé wá, 150 ni mo gbé wá, ẹ jẹ́ kí n lọ lé, kí n lọ kó owó wá. Kódà àwọn méjì tẹ́ ní kí n kó yẹn, màá kó àwọn mẹ́fà, màá kó wọn wá tán pọ̀, ẹ má worry. Wọ́n ní ha, wọ́n wá rí as opportunity. Wọ́n ní ok, wọ́n ní kí ni mo fẹ́? Mo ní ẹ bó ṣe sówó ọkọ̀, ẹ bá mi mú, ẹ fún mi lówó ọkọ̀, torí kò sówó kankan, kò sówó kankan lára ẹni kankan tó wà bẹ́ẹ̀ dé pé ọba ṣe fẹ́ lọ gan ńgbà tó bá lówó ọkọ̀, ọgbà kámú.
Wọ́n máa ń ṣàṣìyìn láti mọ̀ bóyá ó wà lápò yín ni.
Ẹ tẹ́ mọ̀ pé tọ́wọ́ gbogbo pẹ̀lú ojoojúmọ́ náà wọ́n fún wa ní information nípa kíní yẹn pé ẹ má worry, ọ̀nà àbáyọ ní ọmọ lecture wa gan. So wọ́n ti mentality àwọn èèyàn ti kú. So gbogbo owó tẹ́ bá ní gẹ̀ẹ́ mọ̀ kó fún wọn pé ẹ bá mi register mi, owó mi kú yẹ báyìí nínú 1.5 million. Gbogbo owó yẹn mọ̀ kó síbẹ̀ ni. Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, èèyàn ni ó máa cater fún ẹ. So mo ti wá wò ó, mo wá play fún wọn. Wọ́n wá pé ah, jẹ́ kí n lọ settle lè, mo ń padà bọ̀ náà, wọ́n á padà, wọ́n á kó àwọn èèyàn wá, wọ́n ti fẹ́ register gan, àjọ máa bọ̀ ni. Àwọn àlè òkè pé tó bá dé àárọ̀ ọ̀la kí n wá gba owó kí n máa fi lọ. Bó ṣe dàárọ̀, inú mi ti dùn pé ah, ó ti work. Bó ṣe dàárọ̀ báyìí, mo ti múra báyìí, mo ṣe dọ́dọ̀ wọn báyìí pé yes sir, òwò ẹ̀ mo ti ṣe tán. Máa yẹ kàn fọwọ́ ra mi lára báyìí ni pé ẹ̀hẹ́n, kí lẹ sọ báyìí, kí lẹ fẹ́ báyìí, bó ní ká ṣe báyìí? Ah, inú wa bí mi pé ah, kí lẹ ń bá mi sọ tí báyìí báyìí náà wá ní. Èmi náà wá tún bínú, mo bínú gan pé kí ni kan. Mo wá sọ fún wọn pé ó dá mi ṣe mọ́, mo wá là mọ́lẹ̀, ó dá mi ṣe mọ́, ẹ bá mi gbé owó mi gan, ẹ bá mi ṣe kíní kan. Mo sáà dá gidi, ṣùgbọ́n wọ́n wá rí wípé ọmọbìnrin tó máa ń sọ fún wọn wípé ẹ wà very careful pẹ̀lú máa yẹn o, pé because òun náà ṣe àwọn paramilitary kan ní Ìbàdàn, kúmọ̀ ẹ̀pá àwọn boys ẹ̀ ló ń pè. Èmi náà wà ń ṣègbà tí mo mú ikọ̀ tó mo ti ráṣì wọn wípé wọn ò fẹ́ ariwo, because wọn ní fẹ́ jẹ́ tí wọ́n bá ti já mọ́ bá tiẹ̀ lọ ni.
Kì í ṣe pé ó tún fi kó bá tẹlòmíì tó wà kó àwọn èèyàn kó lọ́dọ̀ àwọn.
Àbádùgbò yẹn, àdúgbò yẹn, àwọn àdúgbò yẹn tó jẹ́ àwọn Haúsá kankan, àwọn gan wò pé what are these?
Wọn ò mọ tán ṣe ń bẹ̀.
Wọn tán ṣe kí náà lè gan ìwòsàn pọ̀ tán sáà, so àwọn náà ò fẹ́ ní tí explode pé kán ariwo ṣẹlẹ̀. So wọ́n tó jẹ́ báyìí, wọ́n á invite mi, wọ́n ti pè mí wọlé nù, wọ́n á ní ẹni tó ṣẹlẹ̀ níbi tí mi bá ṣe mọ́, àwọn refund mi padà bí kò ṣe dandan. Òun lókè àwọn àti àjọsọ wọn láwọn fún mi ní ₦20,000 nínú 150, pé torí mo ti sùn, mo sì ti jóúnjẹ àwọn ẹ̀bà àti ọbẹ̀ ẹ̀la tí ò sí kankan bẹ́ẹ̀ là ń jẹ lójoojúmọ́. So wọ́n ní mo ti jóúnjẹ àwọn, pé so gbogbo oúnjẹ tí mo jẹ, ọmọ tó sì mú mi wá, àwọn fún 10,000 bó ṣe mú mi dé, pé kò mọ owó mọ́ sọ kò gbọ́dọ̀ lọ o, pé so àwọn ó yọ, àwọn ó fún mi 20,000. Síbẹ̀ mo ti wá wọ̀ pé ah, 20,000, jẹ́ kí n tún, torí mo ń bínú díẹ̀, màá tún fi sùúrù sí kán bá kí kan má bàa ṣẹlẹ̀. Mo bá tún bínú pé ah, 20,000 kéré ní 150, ó dáa náà, ó dáa, ẹ pín sí méjì, ẹ já ọjọ́ pín kíní kan kan ní ó dáa kíní kan. Àti mo wà láàmì sápọ̀ pé àwọn èèyàn tí ń àwọn táwọn abẹ́ ti ń gbọ́, wọn láwọn fún mi 50,000.
So ní àárín yẹn sà, ọmọbìnrin tó mú tó ṣe fún wa, lèmi bẹ́ẹ̀ lèmi ń kùn sí ọmọbìnrin yẹn nínú pé n tó ṣe yìí yóò lẹ́yìn o, láàárín lẹ́yìn ni o, pé màá dé Ìbàdàn o, màá ṣe kinní kan o. So bàbá yẹn sì wà ń Ìbàdàn o, ìyá rẹ̀ wà ń Ìbàdàn o. Wò ó, mo ti pè ìyàwó, mo ti pè lé àwọn èèyàn ti mọ ibi tí Èmi ti ń kùn sí nílé ní sí ọmọbìnrin yẹn nínú báyẹn.
mo wà o.
So ọmọbìnrin yẹn ti wá lọ bá ẹ máa nǹkan ládùúgbò wọn ní òní chairman àdúgbò. So máa yẹn wá ní pé l'Àbújá ní àgbẹ̀ wá jẹ́ Yorùbá.
l'Àbújá.
Máa yẹn wá ní kí n wá. So mo ṣe lọ́dọ̀ máa yẹn, gbà táwọn ẹgbẹ́ yẹn làwọn yẹn láwọn fún mi ní 20,000. Èmi wá jáde, ẹgbẹ́ ibẹ̀ náà ni máa yẹn ń gbé. Máa yẹn wá ní báwo, mo wá explain fún máa yẹn pé máa yẹn wá ní pé òun ti ní ká má máa force èèyàn ṣe kan tán ọ̀rẹ́ ṣe pé òun ṣe yẹn pé òun máa bá wọn sọ̀rọ̀. Máa yẹn bá wọn sọ̀rọ̀, máa yẹn plead, máa yẹn ní pé gbogbo everything. Wọ́n ṣàláwọ̀ fún mi ní 50 So bọ́n ṣe fún mi 50,000 yẹn báyìí ní alẹ́ yẹn báyìí, mo sápò ń bẹ̀ ni.
thousand.
Wọ́n tiẹ̀ ní kí n sùn mọ́júmọ́, mo ní mi ò lè sùn mọ́júmọ́. So ọkọ̀ òru yẹn mo wọ̀ dé.
Ó léwu láti sùn mọ́júmọ́ lẹ́yìn gbogbo téèyàn jọ
So dáàdi Alhaji, nígbà tí àwa wà ń bẹ̀ yẹn, tí iye tèmi ti sí yẹn, mo pa iye àwọn èèyàn ò sí ìrẹ̀lẹ̀ mi ti wá rí bọ́dà tájọ wà ń bì wá. Òun náà wá sọ pé ẹdún náà kí ní ìtẹ́ máa ń sọ yìí, nígbà tó pé dáàdì òun ti ta mọ́tò, wọn ti ta kankan kúrò nílé, òun ò rọ́nà àbáyọ, gbogbo àwọn tó wà ń bì gan tó ti sanwó yẹn tán, ọdún kan ọdún mẹ́wàá ń bì pé à. Mo wá sọ fún pé inú ìgbèkùn ló wà, ohun tó lè ṣe ni pé fún èmi ní fóònù nọ́mbà rẹ, tí mo bá fóònù nọ́mbà àwọn òbí ẹ̀, tí mo bá dé Ìbàdàn, màá mọ bí màá ṣe ṣàlàyé fún wọn bó ṣe kúrò ní
ibi tó wáyé.
So bóyá ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn lóyún side ọ̀dọ̀ tèmi sà.
Bẹ́ẹ̀ ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ̀síwálé.
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin tó pè yín tó mú yín wọbẹ̀ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ rí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ obìnrin yẹn, ó ní àbúrò kan sà. So a máa ń ṣe àwọn paramilitary, àwọn bíi man o war nǹkan kan yẹn a máa ń ṣe. So àbúrò ẹ̀ lèmi train. So ló fi wá pè mí pé èmi tí mo máa ń train ní àwọn boys tán pọ̀ yẹn, pé màá láwọn tó pọ̀ ní Tádẹ̀ nídìí iṣẹ́.
ọwọ́.
So
Ọmọ ìlú bo ni obìnrin yẹn?
Ẹ ọmọ Ìbàdàn bí náà ni àwọn parents yẹn gbé bọ̀, mí mọ̀ bóyá.
Ẹ sì máa lu àwọn, ẹ mọ ilé àwọn òbí ẹ?
Mo mọ ilé àwọn òbí ẹ̀, mo mọ ọ̀nà.
Kí ni orúkọ ẹ?
Ẹ̀bùn, Ẹ̀bùn ní orúkọ.
Ẹ̀bùn kí ni?
Ẹ̀bùn Ọlágòkè.
Ẹ ní fóònù, ẹ ní fọ́tò rẹ̀ rárá o?
Mo ní fọ́tò ẹ̀ sà.
Ẹ ní fọ́tò rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí ni ẹ porúkọ ẹ? Ẹ̀bùn?
Ẹ̀bùn Adégòkè.
Ẹ̀bùn Adégòkè.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo làwọn òbí ẹ̀ ń gbé?
Wọ́n gbé ní inú àbà ọ̀tún ní Amúlòkó, around ibẹ̀ yẹn ni wọ́n gbé.
Ìgbà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ níbẹ̀, irú iṣẹ́ wo gan-an lẹ́ ń ṣe?
Bẹ́ẹ̀ ni sà. A ṣiṣẹ́ kankan. Tá a bá ti jí láàárọ̀, ó pẹ́ wá ju aago 6 ìdájí a ti jí. Gbogbo wa ibi tán gbà fún wa, tán gba flat yẹn lọ bóyá bí oríṣi bíi 10 bẹ́ẹ̀ náà pín wa sí. So tá aago 6 bá ti lù báyìí, a ti mú everybody ti wẹ̀, a ti dress, a bọ́ sí ọ́fíìsì yẹn. So a kàn jókòó. So wọn á máa ṣàlàyé fún wa ní tá a wá ṣe o, ká wáyàn wá ní o, báyìí báyìí báyìí, tí ò bá lówó kó pa àwọn òbí rẹ̀. Wọ́n máa fún wa bí ìgbà tí wọ́n give yàn ní lecture. Tó bá ti di 12, a lọ break. Tó bá ti di 2, a ti padà wá. Wọ́n á tún sọ̀rọ̀ yẹn di 4. Ṣe náà máa gbà fúnra wọn, wọ́n máa gbà fúnra wọn.
Ẹ kí náà ń tà?
Wọ́n ta kankan alájì, wọ́n ta kankan. N tán sọ fún wa náà ni pé ẹ gbogbo tẹ bá rí gbogbo àwọn evidence yẹn wà lórí fún mi. Wọ́n kàn ya owó fún wa, ìwọ lélẹ́yìí, ẹ ilé tí ní mọ́tò, ilé tí kọ́lé nínú business yìí, nínú kankan. Tán
Ṣé kò ń ṣe networking ni?
In form of networking ni wọ́n ń pè é.
Ṣùgbọ́n àwọn ò ní product, wọn dẹ̀ ní service kankan.
Wọ́n ní kó ah, èmi ò fojú rí kankan, ṣùgbọ́n táwọn ń sọ ni pé táyà bá ti kówó yẹn wá, àwọn ò fi ra product yẹn, àwọn máa ṣe bye bye, but kò relevant pẹ̀lú n tí wọ́n pé n tán mú àwọn àbúrò ẹ̀ pé.
Ǹjẹ́ ẹ rí product kankan?
Mi ò rí product kankan, kò sí product kankan ní gbogbo ilé yẹn. Gbogbo gold and diamond tán ní ó wà, àwọn òyìnbó tán láwọn bá iṣẹ́, kò sí òyìnbó kankan bẹ́ẹ̀. So kò dẹ̀ sí diamond kankan àbí gold kankan, kò sí.
Haúsá làwọn ẹni àbí Yíbò àbí Yorùbá?
Ọmọ Yorùbá ni wọ́n o. Ẹni tó head bẹ̀, ọmọ Yorùbá ni, ọmọ Ògbómọ̀ṣọ́. So gbogbo àwọn tó wọ́n jọ ń ṣiṣẹ́ bíi kí mi jọ ọmọ Ọ̀ṣun, ọmọ Ìbàdàn, gbogbo àwa táwa ń bẹ̀ àtàwa tá lára iṣẹ́, gbogbo àwa táwa ń bẹ̀ yẹn, Yorùbá ló pọ̀ jù, torí àti ìsàlẹ̀ ń bì náà ti ń kó wọn lọ sí ibẹ̀ yẹn. So tó bá yà ló fẹ́ jà gan, fẹ́ lágídí gan, kò sí ẹnìkankan tó gbèjẹ níbẹ̀ yẹn, àfi kó comply pẹ̀lú nǹkan tán láwọn ṣe bẹ̀ yẹn.
Ǹjẹ́ ẹ ní nọ́mbà ọ̀gá wọn?
Ah, mi ì ní nọ́mbà ọ̀gá wọn sàbọ̀, mo lẹ́ni tó tún tó tẹ̀lé ọ̀gá wọn.
Ẹ ní nọ́mbà yẹn?
Mo ní nọ́mbà yẹn, mo dẹ̀ tó ní fọ́tò ẹ̀ náà.
Ẹ dìde.
Yes, sir.
Ó yá, ẹ máa bọ̀ sà. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Orúkọ yín?
Babátúndé Michael Blessing.
Bó ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹni tí wọ́n dárúkọ ẹ̀ yìí, ẹ̀bùn yẹn náà ni ẹni tó mú èmi náà lọ́bẹ̀.
So construction ni mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní Èkìtì ni mo wà. So ṣàdédé náà ni mo kọ̀ rí nínú DM mi ní WhatsApp pé, ah, mo kújọ́ mẹ́ta o, kankan báyẹn ṣá, pé níbo ni mo wà. So àbúrò ló dẹ̀jẹ̀ sí mi ní àdúgbò. So mo bá wò pé, ah, ta ni Ẹ bẹ́ẹ̀ ni, pé ta ni ìwọ tí ó wọnú DM mi?
Lámúlòkó.
Bá ní òun Ẹ̀bùn nǹkan, Ẹ̀bùn ìwọ wo? Èmi àtẹ̀gbọ́n ẹ̀dẹ̀kẹ̀dẹ̀ rí, ọ̀rẹ́ ni wá. Ìyẹn ẹ̀gbọ́n ẹ̀, Ìmá lórúkọ ẹ̀gbọ́n ẹ̀. So bá ní pé òun àbúrò Ìmá. Mo ní Ẹ̀bùn bó wà ní àṣàjọ kíra, ẹ̀kújọ́ mẹ́ta nǹkan, níbo wà ní ìwọ náà wà bá nǹkan kan báyẹn ṣá. Bá ní Àbújá ni òun wà. Mo ní òkè o, Ọlọ́run ṣe kí wàá ní iṣẹ́ tó ń ṣe l'Àbújá nǹkan. Ló bá ṣàfihàn international company kan ní òun tí òun wà l'Àbújá o, pé school wọn ni òun lọ. Ní international company ní Àbújá tán tún ní school, èmi ò tún tí ì gbọ́ orúkọ nǹkan báyẹn rí ní Àbújá. Kí gan ni orúkọ company yẹn? Mo bá ní pé Quest International Company. Kí wàá ní n tí wọ́n wà into? Ó ní they are into gold and diamond nǹkan kan báyẹn ṣá, pé wọ́n fi ń ṣe wristwatch àtàwọn necklace nǹkan kan báyẹn ṣá. Mo ní òkè o, ọ̀dà kò sí wàhálà. Ìgbà tó ṣàtò bí ìjọ kẹta ìlú bá ní pé wọ́n dẹ̀ nídìí èèyàn ní ọ̀dọ̀ àwọn nǹkan kan báyẹn ṣá, pé ṣé màá ní interest. So àsọmọkùnrin èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ tún jókòó, èèyàn láti tún tẹ̀síwájú náà ni pé padà tí àyè bá wà ń bẹ̀, kò sí tó ní èèyàn mọ́ lè. Nígbà tí n tí níyàwó, tí n tí bímọ, èèyàn ó ṣàní láti hustle náà ní nǹkan kan báyẹn ṣá, pé kíni bá ní pé n tó wá ṣẹlẹ̀ báyìí ni pé màá send àwọn fáìlì mi o, nǹkan kan. So fáìlì yẹn ni mo ṣáà tiẹ̀ kọ́kọ́ send. Kódà gan mi tí dé Ìbàdàn gan tí mo fi pélé pé àbúrò mi tó wà ní pé àwọn fáìlì yẹn o, kó send ẹ̀ sí mi pé mo fẹ́ lò fún nǹkan tó wà very important. Mo ṣáà fi send fáìlì yẹn fún nígbà yẹn. So ìgbà tó ṣàtò bí ijọ́ kẹta àbí ijọ́ kẹrin ẹ̀ ni ó sọ̀rọ̀ owó fún mi pé yẹn pé kódà wọn send mail tí wọ́n tiẹ̀ send mail gan sí mi bí wọ́n ṣe send mail gan sí àwọn dádì pé kíní bá ní à pé màá nídìí owó nǹkan kan báyẹn ṣàmì owó bó ṣe bí èmi ni ebi iṣẹ́ wọ́n san salary hàn pé ó ṣe wá di pé n tí màá ẹ̀ṣẹ̀ tó kọ́kọ́ fi owó mọ́ sí kì í ṣe nǹkan kan báyẹn ṣá, pé kíní ní à pé kì í ṣe pé bóyá mo fẹ́ fi owó gbaṣẹ́ o nǹkan kan, pé èmi náà ni wọ́n fẹ́ lo owó yẹn fún. Ó bá kan tí mo fẹ́ lo owó fún pé yẹn màá fi open international account kan, pé accommodation àti
passport.
International ID card. So gbogbo àwọn nǹkan yẹn ṣá, ó dà gbogbo àwọn nǹkan tí ó kà lẹ́ẹ̀ báyìí nísìn, èló wá ni yóò ná mi? At least kò sí téèyàn bá yá ṣiṣẹ́ ibì kan náà ni èyàn ó sáà mọ̀ gbowó sí. Ó dẹ̀ ní dọ́là ni wọ́n fi ń san owó. Ó bá ní yóò ná mi tó 500,000. 500,000. Mo bá pèlè tó báyìí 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 o, ẹni báyìí ó ní mo bọ̀ wá sí Àbújá o. Mo ṣá ṣàlàyé bí ó ṣe sọ fún mi, mo ṣá ṣàlàyé ẹ̀ fún wọn lé náà àti iye owó tó ní máa lò. So ó bá ní à pé kí n ya tètè act fast o, pé torí opportunity ni, pé kò dẹ̀ ní pẹ́ close o, nǹkan kan mẹ́rin ṣá o, pé ní ìgbà yẹn ṣáàṣì ó ti bọ́ sí month ending, ìgbà tí àwa náà máa ń wálé because iṣẹ́ travel ni ìgbà yẹn tí mo wà ní Èkìtì. So a máa wá sí Ìbàdàn, tá a bá ti lò 3 days, a tún máa padà sí Èkìtì nígbà tó yẹ pé construction ni. So mo bá ṣàfi wálé. Nígbà mo ṣá wálé, wọ́n ṣàbá mi sáré owó yẹn to the extent that pé owó yẹn gan ká tó rí 100 gan ṣàjọ pé kinní ó di Ọlọ́run rọ́mẹ̀. So aṣáwò owó yẹn àtowó mọ́tò àti gbogbo ẹ̀, mo ṣáfi lọ. Nígbà mo dẹ̀ dọ́hùn, gẹ́gẹ́ bí dádì yìí ṣe sọ pé àwọn èèyàn ò sínú ilé nǹkan kan, wọ́n ní káwọn èèyàn ò sápamọ́ nǹkan kan báyẹn ṣá. So bí èmi tiẹ̀ ṣe débi ibẹ̀, mo ní à ìwọ ni kò lè mọ dá gbé irú inú ilé flat báyìí, pé àwọn ará ilé ń kọ́. So ó bá ní à pé à kò sáwọn ará ilé kankan nǹkan kan gbájúgbà ò ṣàwọn wẹ́ tó bá yẹ pé òun tan rẹ̀ náà ni Nígbà tí ilé ọba sá mọ̀, yín sá mọ̀ bóyá ìwọ nìkan ló ń gbélé yìí àbí ẹ pọ̀. Ìgbà tí ilé ẹ̀dẹ́ mọ́ lóòótọ́, n bá rí táwọn èèyàn ń jáde ńkọ̀ọ̀kan. Ṣé bó níwọ̀ nìkan ni òun gbénú ilé yìí ni? Ẹ tún ṣe wá pọ̀ ní inú ilé nǹkan pé ṣé bó ní company kìíní ni pé kìíní ó bá ní hostel ní nǹkan kan pé ibi bíbá ni wọ́n ń gba ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ dé sí. Ó sá ìyẹn sàtún jẹ mí pé wẹ́ kò sí problem. So nígbà tó dẹ̀ di time gbà tí yóò sọ pé kí n lọ fún interview, ó bá dúró lé mi lọ́rùn pé ẹ̀ dandan lá nǹkan kan pé mo gbọ́dọ̀ send owó yẹn láti ilé ni kó tó di pé màá lọ fún interview nǹkan kan báyẹn ṣá o, pé èrò máa pọ̀, pé ó dẹ̀ possible kan má tètè dá mi lóhùn. Ní à ó dà nígbà tọ́rọ̀ wá rí báyìí nìsín, kí ló wá ò pé ká ṣe báyìí? Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, bẹ́ẹ̀ mi ò bá débẹ̀ yẹn, mi ní send owó yìí o. Wọ́n bá ní ó bá ṣáà lé mi lọ́rùn pé à so wọn wà á ṣe wí kíní kan fún mi ní igbáṣegbáṣe bí mo mọ mọ́mì òun, mo mọ dádì òun, mo mọ ilé òun, ilé àwọn nǹkan kan igbáṣegbá ó ṣàwo. Gbàtẹ́ ẹjọ́ sá pọ̀, bá send owó yẹn, àbá sá lọ. Bọ̀ nítorí kọ́ jẹ́ kémi o tó jẹ́ kó yẹ tèmi sí nígbà tèmi fọkọ lọ ní pé irú level báyẹn ó ti ṣẹlẹ̀ sí mi rí nígbà tí mo wà lẹ́kọ̀ọ́. Ó yẹ pé gbà yẹn náà mo wáṣẹ́ báyẹn náà ni. So àwọn NDLEA kìíní stuff gbà yẹn. So mo ṣáà bí mo ṣe dẹnu géètì wọn tí ó kanlẹ̀kùn, ló bá ní ẹ pé kọ́mì ní nǹkan kan báyẹn ṣá. Wọ́n bá dẹ̀ béèrè NIN mi. Ah, wọ́n ṣe béèrè NIN mi bẹ́ẹ̀, mo sọ fún yín pé ah ooo, pé ibi tí ó mú mi wá yìí, mo ti ní experience irú nǹkan báyìí rí. So mi dẹ̀ tún fẹ́ jẹ́ pé kíni ó ní à kìí ṣe nǹkan tí mò ń rò pé òun ti mọ̀ nǹkan kan ìgbàṣegbá pé ibi bíbá yìí pé training ground ni, because ìgbà tèmi tá a fi tèmi fi ń tẹ bọ́tì iṣẹ́ yẹn lọ́dọ̀ ẹ̀, èmi sọ fún un, ó ní mo ní àkọ́kọ́ náà tó bá yẹ pé ti pé bóyá office work àbí nǹkan kan ni pé mo ní capacity àti ṣe due to pé computer operator ni mí. So mo ní tó bá rẹ̀ jẹ́ pé bóyá ìyẹn ò tún work mọ́, ìgbà mélòó máa fi ṣe driver's license mi, pé mo tún mọ mọ́tò náà wà, pé bó tiẹ̀ jẹ́ single truck, pé màá ṣá lè wà bẹ́ẹ̀ nǹkan pé nígbà tán ti ní international company, so kò dẹ̀ sí nǹkan tí wọ́n ní lè deal pẹ̀lú.
Gbọ́dọ̀ ready àti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà. So bí mo ṣe débẹ̀ náà, mo bi léèrè, mo ní àkọ́kọ́ náà, ó ní international company ní bíbá yìí pé wọ́n dẹ̀ ń produce nǹkan. Mi ò rí factory àbí nǹkan kan dẹ̀, kò sí truck yard kankan ní ibi bíbá yìí tábà tiẹ̀ sọ pé bóyá kínní. Ó ní à pé òun ò tẹ̀ fẹ́ kí n ṣiṣẹ́ àwọn irúṣẹ́ báyẹn, pé ọ́fíìsì ni òun fẹ́ kí n wà nǹkan kan, pé à sígbà tí mo máa ń pa kọ̀ǹpútà ìgbàṣegbà ó ṣàwò àbáṣà fi wọlé. Nígbà dèdè inú ilé, wọ́n welcome mi, wọ́n ní pé ibi bíbá yìí business ni àwọn wà into. Ah, business! Mo tún wojú ẹ̀ pé iṣẹ́ wá ṣiṣẹ́ ṣe wá jọ business, kíní yìí ò kò jọra wọn mọ́ báyìí o. Wọ́n bá ní à pé ẹ business ṣé kò wá dáa ju iṣẹ́ tí mò ń wá kiri ilẹ̀ lọ nǹkan kan. Ó dà, kò sí wàhálà, tó bá ní business náà ìbí kéèyàn sá mọ́ ti jalè, kéèyàn sá ṣiṣẹ́ náà ni, kéèyàn sì rówó. Ó dà, kò sí wàhálà. Náà bá dẹ̀ ya kinní yẹn fún mi pé èmi rèé, kinní kan màá mú manager and secretary wá, pé tí n bá ti mú manager and secretary wá, pé mo ti wà activated, màá gba $2,200. Mo ní $2,200, pé táwọn méjì yẹn náà bá ti mú èèyàn méjì wá, pé àwọn yẹn náà, pé owó tèmi máa tún increase. Ẹni méjì tí mo kọ́kọ́ mú wá yẹn, àwọn náà máa gba $2,200, which means pé àwọn náà ti wà activated. Mo ní ó dà.
Ó ṣàdàbí style networking.
Bíbí, yes sir, networking ṣá. So
Bọ́ ẹ̀ rí product kankan àbí service kankan táwọn ń render?
Ẹ ṣe rí service wọn tí wọ́n render sir, kì í ṣe Àbújá yẹn gangan ni wọ́n ti ń render service. So ìgbà tẹ́ èmi bá gbé 1.5 wá sir, táwọn méjì yẹn náà gbé 1.5 yẹn wá, ni wọ́n á tó render service yẹn, in which wọ́n á order láti abroad. It's like wíwá pé àwọn gangan náà kàn market product yẹn, kì í ṣe àwọn gangan.
What is the product wo gangan?
So something like bí wristwatch and mo Ah, mi ì rí o.
Ẹ rí báyìí?
Mi ì rí sa o. So wọ́n ó wà lórí fóònù mi bíbí báyìí sá.
Bí ìtàn sọ fún yín gbà tẹ́ fi débẹ̀, kì í ṣe pé ẹ rí bí àtẹ́ débẹ̀.
No, àrí àwọn kò sí company kankan tó ń produce ẹ̀ ń bẹ́ rárá. So abroad ni company yẹn wà, so àwọn kan market ẹ̀ bíi pé àwọn kan market ẹ̀, so.
Ẹ dẹ̀ sure pé company kan ń bẹ l'abroad?
Ní tí wọ́n sọ fáwa náà nìyẹn. Even though gan sẹ̀gbọ́n àwọn mail tán send sáwọn èèyàn, wọ́n ní láti máa sọ fún wa yìí pé láti Malaysia o, pé ibẹ̀ ni mail ti ń wá, in which at the end of the day lèmi detect pé èèyàn àwa black ara wa náà ni wọ́n ń form nǹkan yẹn, so láti fi send ẹ̀ sáwọn èèyàn pé.
Sọ̀rọ̀ kan, irọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ wá jẹ́ kí ẹ̀bùn wọn mọ̀ wípé kí n bolo mú àwa yìí?
Ah, níjọ́ tèmi ti dé lèmi náà ti ṣàlàyé fún un. Kódà mo tiẹ̀ yarí ìgbà kan tí mo tiẹ̀ mọ̀ pé owó tí máa lò gan is 1.5 million. Mo yarí gan mọ́ lọ́wọ́ gan gbà yẹn pé ah, at least ó mọ bí mo ṣe fi lélẹ̀ sí, ó dẹ̀ mọ̀ pé ibì kan mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ibi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ lẹ́kẹ̀ẹ́ ṣe pé bóyá wọ́n sack mi. Ọ̀rọ̀ kínní náà ni mo gbọ́ tí mo fi resign gbà yẹn pé mi ì ṣiṣẹ́ mọ́. So tó wá ní kí n lọ wá 1.5 wá ṣé ah, so ìgbà yẹn mo ṣáà gbọ́rọ̀ yẹn fún wọn lé náà pé tó ibi tí mo wá yìí o, 1.5 ni màá lò fún ìtàn ní màá wá ṣe mi bíbá yìí nǹkan kan. So mọ́tò bá àti ta mọ́tò ta everything, still yet náà gan sef owó ò tí ì pé báyìí.
Ok, orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Babátúndé Michael Blessing.
Mr. Michael.
Yes sir.
Báwo ló ṣe wá jẹ́? Kí ló mú ojú yín lọ?
So ìgbà tí daddy yìí wá nígbà yẹn, àwọn ganan tiẹ̀ jẹ́ kó yè tèmi gan ó ṣí due to wípé nígbà tí wọ́n tún chat yẹn tún yà, nǹkan táwọn yẹn dẹ̀ sọ fún wa nígbà yẹn ni pé ok o, tí a bá ti réyàn méjì mọ́ wa o, a máa máa gbowó lọ. So wọ́n sọ fún wa yìí pé ìgbà táwọn méjì yẹn náà bá tún tó produce èèyàn méjì wọn, táwọn yẹn náà dẹ̀ san the same amount táwa náà bá gbé wá ni a máa tún tó rí owó. So ìgbà yẹn, ìyẹn kíní yẹn ò clear sí mi. Wọ́n ti gbà táwọn ẹ̀ṣẹ̀ dé tí wọ́n tún kíní yẹn explain, so ló wá ẹ̀ṣẹ̀ yé mi. So ìgbà táwọn ṣáà lọ.
Ta ló bára wọn náà, yín méjèèjì?
Wọ́n bá mi ni, wọ́n bá mi ni. So wọ́n bá mi. So ìgbà tí ó ṣàdí pé àwọn lọ, tí òye kíní yẹn yé mi náà ni mo pélé pé tó ó dà pé kíní yìí kò rí bí ọmọ yìí ṣe mú mi wá, kò rí bí ó ṣe rí o, nǹkan kan báyẹn ṣá o, pé báyìí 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 ni wọ́n ṣe ní yóò rí o, nǹkan kan. Ó jẹ́ ọgbẹ́ ọkàn gan fún popsi mi pé ah, pé ṣó yẹ kí ẹ̀bùn mú ọ wá sí irú nǹkan báyẹn kankan, pé ní popsi ṣàfihàn pé tó owó àwọn náà, pé a gbọ́dọ̀ mọ bí owó ṣe kan àwọn lára. So ó lé mo ṣáà gbé ọ̀rọ̀ yẹn fún un sí létí pé tó ìwọ ló mú mi wá bí, ìwọ náà ló sì mọ bí ọ̀rọ̀ owó ṣe jáde kó lọ́wọ́ àwọn people yìí. Bó ṣáà ṣe di àárọ̀ ọjọ́ kan ni wọ́n bá ní iPhone XR sọnù nínú ilé. Èmi tiẹ̀ ti bọ́ta because ìgbà yẹn, ìgbà tí ọ̀rọ̀ ti rí báyẹn pé popsi láwọn fẹ́ gbowó, tèmi náà dẹ̀ ti decide pé mi ì ṣe mọ́, èmi ò wulẹ̀ tẹ̀lé wọn lọ sí ibi ibẹ̀ yẹn mọ́. So lọ́dọ̀ woman olóúnjẹ kan tí mo lọ máa ń jókòó sí láàárọ̀ tó bá ti di pé everybody kúrò nílé, torí irú nǹkan báyẹn náà dẹ̀ ní ká má sọ pé nǹkan sọnù, pé ẹni tí ó wà nílé ni ó mú nǹkan. Mo bá ṣáà bó ṣá ṣe dàárọ̀ ọjọ́ yẹn, wọ́n bá ní XR sọnù. Àbájọ wà ìjọ yẹn, wọ́n ṣáà rí. Nígbòdìjọ́ kejì, wọ́n pe ẹnìkan wá pé kó wá ṣe òwò ṣá bí babaláwo ṣá, bí ọmọ ọlọ́sùn, kò tiẹ̀ yé mi. Ó ṣáà wọ́n ṣáà fi kinní kan wọ́n dì sí òwú, wọ́n jù sínú omi. Wọ́n ní ẹni tí ó bá ti mu omi yẹn, tó bá yẹ pé òun ló bá gbé fóònù, pé ẹni yẹn máa kú lójú ẹsẹ̀. Nígbà tára tèmi dẹ̀ mọ́, so àjọ mu omi yẹn náà ni. Ìgbà tó dijọ́ kẹta tí ó di pé everybody wọ́n jáde kúrò nílé, èmi náà dẹ̀ múra, mo wẹ̀, mo lọ síbi ọ̀dọ̀ woman tí mo ti máa jókòó jẹun yẹn. Ibẹ̀ náà máa wà títí tó fi máa di bí 11 tí wọ́n á sọ pé àwọn ń padà lọ ilé fún break. Màmá yẹn ṣá, mo bá ṣáà rí ní ìjọ́ kẹta yẹn náà bá wá, ẹnìkan ló tiẹ̀ wá. Mo ń tẹ fóònù mi lọ́wọ́ náà ni mo wà ní WhatsApp. Ó bá gba fóònù mi, ó gba power bank, ó gba small phone mi, wọ́n gba AirPod mi. Ah, Tó kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ kankan máa ń ṣá? Ó bá ní ẹ pé ibi tí èmi ta fóònù XR sí, pé màá mú àwọn débẹ̀. Ah, màá mú yín débẹ̀ bíi ti báwo? Ìjọ yẹn bọ́ síjọ́ tí ó yẹ kí wọ́n tiẹ̀ issue ọ̀rọ̀ owó yẹn jáde, torí bí ijọ́ 3 kan ní mentor, à ń pè nìkan ní mentor, òun ni bí ẹni tó mú business yẹn wá sí Àbújá, so ló ti lọ Ghana. So bó dẹ̀ ṣe dé ni mo ti gbé sí ẹni tó mẹ́mi wá pé létí pé tó ẹni tí a ò sọ pé ká dúró dè, ẹni náà ni ó ti dé Nǹkan báyẹn ṣá pé èmi gbọ́dọ̀ kúrò níbí báyìí ní Saturday o, bí a bá ṣe fẹ́ ṣe nǹkan kan báyẹn ṣá o.
yìí o.
So ìjọ Saturday yẹn gangan náà ni sín onílùlù mi tán lù mí, òun náà ló ṣẹlẹ̀. So wọ́n bá ṣáà lù mí. Ah, tó fóònù tẹ́ wá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, mi mọ̀ ń pa ọ̀rọ̀ fóònù. Kódà ẹni tó ní fóònù gan kò lè sọ fún mi pé bóyá fóònù òun àbí nǹkan kan pé kinní mi ẹ ṣe, èmi náà ní tèmi tí mò ń lò. So nǹkan oníǹkan sì kẹ̀dẹ̀rẹ̀ kò kí ń jọ mí lójú. So bẹ́ẹ̀ ṣe wá ní fóònù kan pé kinní náà bá ní ìgbà táwọn track ẹ̀, èmi ni tracker mú pé èmi jáde. So kọ́rọ̀ yẹn tó dẹ̀ kó tó dì bẹ́ẹ̀, à ń pè gẹ́ẹ̀ kan ní Kenny. So Kẹ́hìndé yẹn ó fẹ́ ṣe KYC, so ó wá níbì kan lára di.
Èwo lẹ́ ń pè KYC?
Know your customer.
Nípa business yìí náà?
No, bíi plastic NIN tó ń ṣe. So onígẹ̀ yẹn fẹ́ ṣe ń jọyìn, so mo ṣáà mú lọ tòsí ibi tí wọ́n ti ń ṣe nítòsí pé ibi bíbá ni wàá ti ṣe òun yẹn. Àdẹ̀jókòó mẹ́yẹn almost be one hour, mi rí kó jẹ́ pé bóyá ẹnìkan kan ń wá mi àbí èèyàn kan pé bóyá kínní tí tọ́mọ yẹn fi sọ pé òun fẹ́ ra foodstuff nínú ọjà nǹkan. A dẹ̀ lọ sí Òkùtùkù market. Ìgbà tọ́mọ yẹn débi ibẹ̀ tí ò rí nǹkan tó fẹ́ rà ń bẹ̀, la lọ sí Gbàgáládà market. Ìgbà tó dẹ̀ ra foodstuff ẹ̀ tó fẹ́ rà tán, a tún padà sí ọ̀dọ̀ àwọn tá a fẹ́ ṣe KYC lọ́hùn, because ọkọ woman yẹn ní òun ò sí pé òun ti wà ń gbòòrò, pé òun máa bá ọmọ yẹn ṣe bọ̀ ní ìgboro ni.
Yóò kàn gbá ni tó bá dé.
Ẹ yóò kàn gbá ni tí ó bá dé. So làṣà fi dúró de ọkọ woman yẹn. Ìgbà tí mo dẹ̀ padà délé, wọn sọ̀rọ̀ kankan pé bóyá àwọn ti track fóònù àbí yẹn kan pé kinní. So àfi bó ṣe dijọ́ kejì ọjọ́ yẹn ni wọ́n ní ẹ ibi tèmi lọ, èmi lọ ta XR. But at the end of the day ṣá, wọ́n ṣàpadà rí XR. So lẹ́yìn gbogbo lúlù tí wọ́n ti lù mí sọ.
Ibẹ̀ náà ti nà ọ́ tí ò fi ríran mọ́ báyìí?
Kódà ìjọ tán lù mí gan, tó wáyé pé wọn gbà fún lọ́wọ́ mi tí n bá snap ẹ̀, ó jù báyìí lọ sá, jù báyìí lọ sá.
Ìgbà tí wàá dé hospital ńkọ́?
Wọ́n mú mi lọ sí hospital, bíi clinic kan mo kọ̀ láti treat mi. Even though gan sẹ̀ gan, inú owó mi tí mo fẹ́ gbà ń bẹ̀ náà ni wọ́n ti láwọn ti yọ owó treatment mi, 10,000 ṣá. So tán ti yọ tí náà gan sẹ̀, owó yẹn náà wọ́n ì tí refund ẹ̀. So wọ́n kọ́ ṣá ni wọ́n kọ̀ fún mi 50,000 pé kí n máa bọ̀ wá sí Ìbàdàn ni.
Nígbà tí wọ́n wá ráyà wọ́n rí fóònù, kí wọ́n sọ?
Wọ́n padà change ẹ̀ náà ni pé torí pé mi ń discourage àwọn èèyàn pé ó ní wọ́n fi lù mí.
Sẹ́yìn discourage àwọn èèyàn?
No, ohun tó jẹ́ kán sọ bẹ́ẹ̀ ni pé bọ̀bọ̀ kan tí ibi tá a ti máa ń jẹun yẹn náà ni àtijọ́ mọ́ra. So ó wá bí mi léèrè pé kí ló dé tí èmi ò wá sí ọ́fíìsì? Mo ní à báyìí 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 ni nǹkan tó ṣẹlẹ̀. So mo ṣáà rò bóyá bọ̀bọ̀ yẹn bóyá informant náà ni. So ó ṣáà record voice mi, ló wá lọ play ẹ̀ fún wọn pé ah, n tí mo wíre nǹkan kan pé. So voice yẹn làwọn wá gbọ́ pé mo fẹ́ máa discourage àwọn èèyàn náà bá. So wọ́n ṣáà sọ̀rọ̀ pé daddy náà pé èmi mo discourage wọn àti àwọn kọ̀ọ̀kan náà pé kíní. So Táwọn náà ti lọ.
àwọn kọ̀ọ̀kan táwọn náà ti lọ.
So èmi dẹ̀ mọ́ mi mọ́ pa. Kódà wọ́n ní ẹnìkan gan tí mo discourage gan pé nígbà tí ó délé tán pé ó fẹ́ padà wá pé ó kú kinní kan ìgbàgbà. So gbogbo àwọn nǹkan yẹn ṣáà wá ń jẹ́ bíi kinní lójú mi pé ah, Ọlọ́run má jẹ́ kí èèyàn rí ọ̀ràn lílé báyìí. Mo mú fóònù sí wá di pé mo tún discourage èèyàn.
So ńgbà tí ẹ wá ṣe gbogbo yẹn tán kọ́ ní wá kúrò ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni sá.
Wọn à ní kẹ́ ẹ má lọ ńgbà tẹ́ fẹ́ kúrò ńbẹ̀?
Ah, wọn ní kí ni wọn, owó mi náà ni ó dá mi dúró gba gbogbo gbà yẹn. Wọ́n fowó yẹn delay mi. At the end of the day náà, wọ́n padà san owó yẹn náà báyìí. Week yìí ni wọ́n dá fún mi tẹ́lẹ̀. So nísìnyí wọ́n tún ti ní next week.
So.
Ẹ ní láti lọ sí hospital. Àbí kí ni wọ́n lọ fà á tẹ̀ fi ríran rẹ̀?
Lúlù yẹn náà ni, àti pé tí n bá rí, tí n bá ń wo anything òye báyìí, so ohun kó sí mi ní ojú.
Lúlù yẹn náà ni ẹ lo glasses yẹn, ẹ lo glasses.
No, mo ra gíláàsì yẹn nígbà tí mo
Ẹ mú ní kẹ́ ẹ lò, ẹ lò. Kí ni ẹ porúkọ iléeṣẹ́ yẹn?
Quest International Company ni sir.
Quest International Company.
Bẹ́ẹ̀ ni sir.
Quest International, is it a registered company? Quest International Company, Quest, àbí?
Bẹ́ẹ̀.
Quest International Company.
Bẹ́ẹ̀ ni sir.
Níbo ló wà l'Àbújá?
Gwagwalada ló wà sir.
Gwagwalada. Quest International Company ní Gwagwalada, ẹ kúṣẹ́ o. Quest International Company ní Gwagwalada, ẹ kúṣẹ́. Àní Quest International Company Gwagwalada, ẹ kúṣẹ́ lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ ti wá ráwọn òbí Ẹ̀bùn nígbà tí ẹ ti dé?
Àyẹ̀ wọ́n yọjú sí mi, wọ́n tiẹ̀ wálé, wọ́n ní láti máa bẹ̀bẹ̀ pé ẹ̀kọ́ ló pọ̀jù fún ọmọ àwọn nǹkan kan.
Ẹ̀kọ́ báwo?
Mo ní No, pé bóyá èèyàn ti wà too of nǹkan, pé ó ti mọ̀ jù.
Òkú pé kò lẹ́kọ̀ọ́ ni.
Pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ pé even though Ọlọ́run ló kọ̀ tiẹ̀ jẹ́ kó mọ lójú nìkan, because tí ìbá yí pé àwọn ará àdúgbò jáde sí mi pé kínní wọn, bóyá òkú mi náà bá tiẹ̀ ti gbé ránṣẹ́ gan.
Nígbà wọn náà yín báyìí, kí lẹ́bùn sọ?
Àti kọ́kọ́ tiẹ̀ jọ kọ́kọ́ lọ jọ lérí síra wa tí mo ti pe mọ́mí ẹ̀ náà pé ẹ jẹ́ kọ́ ẹ sọ fọ́mọ yín bí owó mi ó ṣe jáde ní kó sọ, kì í ṣe pé kínní, torí gbogbo gbà yẹn òun náà alẹ̀ mọ́ mi gbà yẹn. So èmi náà ṣáà alẹ̀ mọ́ wọn gbà yẹn pé tí n bá mọ́ ọmọ wọn màá nà ó, màá sì fẹ́ lù pa ní nǹkan kan báyẹn ṣá. Ó ṣáà ní ìgbà tí wọ́n ṣáà lu èmi, ó ní ẹ pé ṣèbọ́ náà ló mú èmi, pé ṣèbí mi náà ti sọ pé dájọ́ tèmi náà bá ń lọ màá lu òun, nǹkan kan báyẹn ṣá, nǹkan kan ṣá ọ̀pọ̀ ń bẹ̀ ṣá.
Ah, adúpẹ́ o, ọmọ Nàìjíríà. Quest International Company ni wọ́n pe iléeṣẹ́ ọ̀hún ní Gwagwalada l'Àbújá. Ah, kí lorúkọ bàbá Ẹ̀bùn? Ẹ mọ̀lé wọn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀.
Bẹ́ẹ̀.
Àti bàbá Ẹ̀bùn àti ìyá Ẹ̀bùn, etí wọn bá sọ ẹ mọ̀ gbọ́, torí àwọn náà ń bọ̀ wá sọ. Ẹ̀bùn gan fúnra rẹ̀ ó ní láti yọjú sí wa, torí pé òun ni agbódegbà tó fẹ̀yìn pa àwọn ẹni lọ bá àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ẹgbẹ́ wèrè. Iṣẹ́ burúkú gbáà ni. Quest International Company l'Àbújá, a gbọ́dọ̀ mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n ti parọ́ mọ́ yín gan. Àbẹ́rẹ́ ìrọ̀ ìbò ṣe pọ̀ tó. Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń rà? What are you producing? Irú business wo gangan gan lẹ̀ ń ṣe? Ẹ̀yin wá sọ fún wa. Àwọn tí ẹ kú jọ sí business náà wà níbí. Ẹ ṣeun. Ẹni wọ́n sọ pé bí wọ́n ṣe lù yín ní òjòjú yín ó ríran mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbà tí màá fi kúrò ńbẹ̀, mo sì rí náà díẹ̀díẹ̀ bọ̀. Wọ́n jẹ́ kí n délé náà ni. Ìgbà mo délé náà ni ó di pé even though mo ti ra àwọn eye drop, oríṣiríṣi àwọn oògùn paste.
Ìgbà tí wàá lò ńkọ́?
Bí wàá pé ó tún worst sí ni.
Ẹ ní láti rí doctor. Ó wà very important. Ẹ ní láti rí doctor. Ẹ ní láti rí doctor o. Ṣé mọ̀ pé tá a bá ń jàjà pé wọ́n yàn yín jẹ owó, wọ́n parọ́, ọ̀tọ̀ nítójú.
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá lù sójú yìí, kò sí tá a tún lè ṣe. Tá a bá gba gbogbo owó tá a bá lù sójú yìí, nǹkan tó bàjẹ́ ó ti pọ̀ jù. Láàárọ̀ ọ̀la, before anything, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ sí hospital kan jẹ́ ká mọ ibi tí tó bàjẹ́ ń bẹ̀, bí wọ́n sì ṣe tún ṣe, ibi tó sì bàjẹ́ dé. Ṣe ti gbọ́?
Ó yé mi sà.
Kò ní ṣùgbọ́n àìlọ́ lónìí. Lágbára Ọlọ́run, ẹ̀ tún máa gbọ́ bí abábàdé láìpẹ́ láì jìnnà, torí searchlight wa ó ń wá Ẹ̀bùn Quest International Company ní Gwagwalada l'Àbújá àtàwọn òbí Ẹ̀bùn. Ẹ ṣeun.